Hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, yeah, hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́. Oh, yeah, yeah. Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Kò yẹ ní kankan. Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Ta ló lè ṣàlàyé? Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì, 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 yeah. Oh yeah. Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì, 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 yeah. Hòtẹ́ẹ̀lì, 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 ilé ìtura tó gbafẹ́. Oh, yeah. Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Kò yẹ ní kankan. Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Ta ló lè ṣàlàyé? Kí ló ṣẹlẹ̀ lọ́tẹ́ẹ̀lì? Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì, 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 yeah. Oh yeah. Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì, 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 yeah.
Inioluwa, kò sí much time. Hmm? Let's get to work. Come on. Are you still standing? Ṣòrí, já ṣe nǹkan tá a máa ṣe.
Jẹ́ kí n freshen up ní bathroom, mo ń bọ̀.
Oh, do.
Hello?
Hello, Bánjí. Ẹni tó àwọn ti wà nínú yàrá mi sìn.
Oh, come on. Why are you crying? Oh, need you now. Na ó ti máa ń ṣe tipẹ́. You get? Ó máa fi lè ṣe àṣemọ́ yìí. Try kó hold it. You get? I'm on my way right now. Just hold him for me. Fọkànbalẹ̀. On my way right now.
Mo ń bọ̀. Okay.
Iná mọ́. Ìwọ, iná mọ́ ẹ lórí.
Mo ń bọ̀.
Inioluwa, mo rò bó ló fẹ́ lọ freshen up ní tẹ́lẹ̀. Ṣòrí, ṣòrí, jẹ́ àṣe nǹkan tá a máa ṣe pápápá kó jẹ́ a kúrò lórí ẹ̀ once and for all.
Mo fẹ́ freshen up ni. So, but mo kàn wá reason pé since tó yẹ pé a fẹ́ ṣe nǹkan tó ó máa tún jẹ́ kí n freshen up later.
Mo rò pé ká kúkú ṣe nǹkan tá a máa ṣe, màá fẹ́ kan freshen up papọ̀.
You have a point. Mm? Ṣórí, Ìníolúwa, tí n bá ní parọ́ fún ẹ, mo ti miss ẹ gan-an. Mm? Come on, baby, come to daddy. Come to daddy, come to daddy. Come to daddy. Mo ti miss ẹ gan-an.
I should be there at the door.
Ṣé òun retí èèyàn kan ni?
Bóyá room service.
Who's that? Room service. Okay, a minute. Eniola, let me check on the person. A minute. Who are you?
Your nemesis. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọ̀rọ̀gùn àtàwọn ọ̀rẹ́ yóò dé. Ọlọ́run ṣeun.
Ṣó ti kú ni?
It's gone, fine.
Ó ti kú.
Confirm.
Ah,
Thank God you are free from blackmail now.
Free? Free, you say?
Come on.
But he's dead. Wàhálà lílé máa dá sílẹ̀.
No. See, all we need to do is just to pack into his room. What can the room number?
Èmi ò mọ̀.
Damn. Damn. Ẹni máa fẹ́ dá wàhálà lẹ́ni o. Ìyẹn máa le. Okay, kí yàrá ẹ̀ kọ́.
Hello?
Idea kan wá sí mi brain nísìn. Jọ, kí lorúkọ ẹ̀? Calm down. Come on.
Alex Olaoye.
Alex Olaoye, Alex Olaoye. Good. Ohun kan, máa lọ sí reception nísìn. Máa lọ wo orúkọ ẹ̀ ní lodgers register.
Is that even possible?
Come on, Eni, Eni. We are going to make it possible. I'll be right back.
Òjàre onílé bí bó ti yẹ, bójú ènìyàn ò rí, Ọlọ́run rí ẹ. Àpọ̀mọ́lẹ́kúnjayé dò nítorí àtìlà àti lówó.
You're very funny, baby. Don't worry now. We're going to spend the night together very soon. Darling, you're very funny. Don't worry. By the time I'm done at work, I'll come and see you in the evening. And now, boy, I'll be ṣe 10 o'clock.
Ìwọ àti fóònù yìí ṣaláìṣe customer care.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó yẹ kó lọ apply sí telecommunication company ni.
Telecommunication company. Torí kí ni? And kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fẹ́?
Àwọn tí mo lọ serve ní room 303 yẹn, ṣé ò rí wọn ni?
Kí ló ṣe wọ́n?
Ó rí pé lady yẹn kéré sí màá yẹn gan ni.
Ah! Wọ́n dé! Gbé borùn! Má fi lọ mí dá sí i. Àwọn eléyìí, etí ń lé lóko, etí ń lé lóde ni. Ah! Ẹ̀yin ṣe àbòsí jù. Ẹ kí ló wá kàn ẹ́?
Àgbo ni.
Àgbo. Àgbo yẹn náà ló dẹ̀ máa kàn ẹ́ pa. Àgbo yẹn ló máa kàn ẹ́ pa tó ní fi délé iṣẹ́ ìmọ̀. Gbogbo ojú tó ń ràn kiri, tó ń wo yàrá, ń wo yàrá, tó ń rí child abuse àti àwọn tó dàgbà jù. Kí ló ṣẹlẹ̀? Ló wá jẹ́ kémi kọ́ tí kọ́ sweetheart mi. Àẹ́ gọ̀gọ̀. Ó jádànù kó lọ bó ṣe ń ṣe é. Ẹ máa dá ìnọ́mbà padà jàre.
Onírànù òṣì, ṣé òwò fò bẹ́ta ṣìnà ni?
Wo baby, mama dá àwọn adìẹ àbẹ́ran kan ló mà wá ló ń disturb mi jàre. Ṣé wàá pa love mi?
Excuse me.
Oh, sorry, sir. Kí ni mo lè ṣe fún yín?
Oh, first of all, I may apologize. Ẹ jọ̀ọ́ má bínú pé mo interrupt. Àti ẹjọ́ mo ní ìdí omi gbóná ni màá.
Omi gbígbóná.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ìdá tí wá síbí, ẹ bá ti make use telecom tó wà lókè, wọ́n máa bá yín gbé wá. Or better still, check switch water heater yẹn on.
Oh, that's true. Mo tètè gbàgbé, mo ti dé àárín ọ̀nà tán. I'm so sorry.
It's okay, ẹ mọ̀ kan. Actually, mo ń dìde kúrò ní duty post mi, ṣóyè yín. But torí pé ó jẹ́ yín, mo máa bá yín get ẹ̀. But mo máa kọ́, mi ò mọ nǹkan tó ṣe water heater yẹn náà dò.
Wọ́n jẹ́ kí n lọ check ibi tá a ti máa ń tẹ switch ẹ̀, or better still kí n bá yín get mi.
I appreciate it.
Alright. Kí ni room number yín yẹn náà?
208.
208. Okay, I'll be back.
Oh.
Ohun tá a ṣe ní kọ̀kọ̀ kedere lójú aráyé, àwọn ní gbangba. Òjàre onílé bí bó ti yẹ, bójú àwọn ènìyàn ò rí, Ọlọ́run rí ẹ. Àpọ̀mọ́lẹ́kùnjayé dò nítorí àtìlà àti ìnáwó.
Hello. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ wà?
Not at all. Mi ò wá anything. Ṣé rí, I'm so sorry pé mo barge into your office like that. You see, mo kàn dọ́gbọ́n ni mo fẹ́ punch nọ́mbà mi sórí fóònù yìí tẹ́lẹ̀, but then mo wá ní, "Ah, kí ni mo lè ṣe o?" Initially mi ní omi gbóná yẹn àǹtí, torí ó máa ń jó mi láyà tí n bá wẹ̀.
Ṣé tẹ̀rẹ̀ omi gbígbóná ò tiẹ̀ dá fún wa ní country yìí. Abroad náà ti ń lo omi gbígbóná. Mélòó lára wa tá a tún máa máa lo omi gbígbóná always? But mi ò mọ̀ pé nọ́mbà mi lẹ fẹ́. Ẹ dúró. Ṣé nọ́mbà tí yín àbí nọ́mbà tèmi? Mi ò understand.
Títí mo fẹ́ tẹ̀ sórí títí.
Sórí phone. Ẹ feel free.
Are you sure?
Very, very sure.
Oh my God. Ẹ bá mi unlock ẹ wá.
Ẹ jẹ́ kí n bá yín unlock ẹ.
Oh, great. I appreciate it. Ẹ ṣé gan. Ẹ store ẹ.
All right. Àwọn ẹ má worry.
Oh, thanks very much. Ẹ ṣé gan.
Now my mind is at rest. Mo sọ náà, mo lágò èmi ló máa dé adìẹ gbẹ̀yìn. Kí ni mo ń sọ náà, ọkùnrin màá lóhun. Mo lágò ẹ ló máa dé adìẹ mi gbẹ̀yìn. Ṣòwárí báyìí, nọ́mbà tèmi ti ronú mo máa get kò dé ọ̀rá mú wá ní wọ́ọ́rọ́wọ́. Oh, hey! Wo, mo love ẹ pa.
Tíṣẹ́ bá pẹ́lẹ́ ní pẹ́pẹ́ ṣe wọ́n tó fọkàn balẹ̀.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ah,
Ṣé lè dá gbé?
Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. Gbogbo ọmọ aláyọ̀ ọwọ́ náà la máa fi sí. Ah, kí ni èkó? Ah, kí ni náà tó jẹ́? Ìdí ṣe ní, má pariwo, má pariwo rárá. Ìdí ṣe ní àti mọ́ ní lálẹ́. Torí tí bá ti gbé bàtà, ìwọ gbé bàtà kò tẹ̀lé mi náà.
Okay, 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 okay.
Tó gbọ́, tó gbọ́ kó bàtà.
Ohun tá a ṣe ní kọ̀kọ̀ kedere lójú aráyé, àwọn ní gbangba. Òjàre onílé bí bó ti yẹ, bójú àwọn ènìyàn ò rí, Ọlọ́run rí ẹ. Àpọ̀mọ́lẹ́kùnjayé dò nítorí àtìlà àti ìnáwó. Kí ló ṣe o? Kí ló ṣe fún ẹ? Ìwọ ìkà ènìyàn, ò dẹ̀ fi ṣírò ara rẹ. Bó jẹ̀ṣẹ̀ ní, ò dẹ̀ dáríjì, ò dẹ̀ pọmọ lọ́mọ lẹ́kùnjayé, ṣe béèyàn kan ló bí o. Kò má yẹ nìkankan o. Kò má yẹ nìkankan o. Ta ló mọ̀ o?
Tó wá ní ẹ̀gbọ́n ìlú látẹ̀kàn. Tó dẹ̀ mọ̀ pé kí yàrá wọn wà lọ́wọ́ mi. Iṣẹ́ mi ò ṣiṣẹ́ bàbá yìí. Mánéjà ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo mú kí yàrá guest dání. Anyway, mo máa fi sẹ́nu ọ̀nà. Tí wọ́n bá rí mi.
Òjàre onílé bí bó ti yẹ, bójú àwọn ènìyàn ò rí, Ọlọ́run rí ẹ. Àpọ̀mọ́lẹ́kùnjayé dò nítorí àtìlà àti ìnáwó. Kí ló ṣe o? Kí ló ṣe fún ẹ? Ìwọ ìkà ènìyàn, ò dẹ̀ fi ṣírò ara rẹ. Bó jẹ̀ṣẹ̀ ní, Ó dẹ̀ dáríjì, ó dẹ̀ pọ́nmọ́ lọ́mọ lẹ́kùnjayé, ṣe béèyàn kan ló bí o. Kò má yẹ nìkankan o. Kò má yẹ nìkankan o. Ta ló mọ̀ o? Gbogbo wa lájẹjẹ òkó o. Ọ̀pọ̀ alágbádá lúdẹ̀lẹ̀ àmọ́ iye tínú ro. Ọ̀pọ̀ ènìyàn ló wọlé tá la máa rí tọ́ka sí. Àfi ká fòye gbé o, ká fòye gbé o, ká máa bá a mú aláìṣẹ̀ o. Gbogbo nǹkan ló lọ létòlétò.
Who's knocking?
Room service ni o.
O ti kó dé. Ọmọ níta orí ẹ pé o ṣe o. Ọmọ tí kan kó rí.
Ọlọ́run máa tóbi o díà. Tó bá rí man tí ó wà ní next room yìí, kò dáa fúnra járaja, àfi bí àwọn ẹ̀bà. Ọlọ́run kan máa ń dá yàn lóníranran ni o. Obìnrin náà ló náà rẹ́gbẹ̀ẹ́ wa, obìnrin kan ló máa tẹ̀lé irú àwọn èèyàn yẹn.
Kò sẹ́ni tóbìnrin ò lè tẹ̀lé wá sí hotel náà since tówó bá ti involve.
Àìrọ̀ o, tó bá jẹ́ pé owó ni èèyàn fẹ́ máa wò.
Alájà, ìpàdé dojú àlà. Bígún ló lóko ni, bí pàkúté ni, ìpàdé dojú àlà kẹ́ńkẹ́ńkẹ́ tìtìtì kẹ́tìtì kẹ́ńkẹ́ tìtìtì. Wo alájà, tí n bá ti gbé bọ́ǹbù ìlú ra tán, tí n bá gbé bọ́ǹbù ìlú ra tán, káwa bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Wo bí mo sọ̀rọ̀ láti sọ ọ́, tí o bá ń ṣẹ̀yìn tẹ́ fi ń ṣiṣẹ́ ṣe yìí tó jẹ́ pé pàrọ̀ gẹ̀ ọ́, èèyàn kan ò lè dán wò, ìyàwó ilé ò lè dán wò ẹ̀ wò kó tẹ́lẹ̀. Tó bá rẹ̀ tí mò ń wí, etí ẹ̀ báyìí, ibi ọwọ́ ọmú ló fẹ́ sún sí, orí ẹ̀ báyìí gbó àní ṣèpù ẹ̀. Ó ṣàṣe science, ó ṣe science nígbà tó wà ní school.
Ẹ wo bẹ́ẹ̀ yín sọ̀rọ̀, ṣé ìmọ̀ ibi tí àwọn títí yín wà ní?
Ẹ wo, má lo opportunity pé o ní opportunity láti súnmọ́ mi, pé mi àti ẹjọ́ wà, kó wá fẹ́ mọ sọ̀rọ̀ tí ò dá sí ìyàwó mi. Àlùbáríkà obìnrin mò ń fẹ́, torí ìyàwó tèmi fẹ́. Kí ni time sọ? Tí kò bá sí pé o ti wà lórí bed báyìí, a jẹ́ pé ó ń ṣe prayer lọ, torí ní family mi, time tá a máa ń ṣe prayer alẹ́ ni.
Ìgbà tẹ́ ń sọ pé ṣé orí àdúrà lẹ́yìn wà mí báyìí?
Wo àwẹ̀dá, sórí gbogbo eré ta ti máa ń ṣe tẹ́lẹ̀ látẹ̀yìnwá, rìhásà ni mo fẹ́ kó jẹ́. Tèní gangan ni mo fẹ́ kó jẹ́ dìmẹ́dìmẹ́, kó jẹ́ ojú iṣẹ́. Tó bá ti gbé nǹkan tó gbé lọ́rùn yẹn lóra tán, ká wá bẹ̀rẹ̀. Mo fẹ́ kó bá mi ṣe gbogbo eré. Mo fẹ́ kó jẹ ìgbín, kó fi èta ìlú bọ́, àbí kó fi álọ̀mù kó fi fọ ìgbín mi kó dá ṣáká ṣáká, kí irun eléyín báyìí kó máa fi toothpick yọ.
Wo, jẹ́ n sọ nǹkan kankan fún ọ. Ìfọ̀ tó jẹ́ wípé yóò dà sáká sáká. Ọmọ gbọ́ bí ó ṣe mọ́ ọdún yóò mọ̀ sí kírìrìrìhú kírìrìhú tẹnu ìgbín bá mọ́ tán tó funfun tán tí Ọ̀yọ̀ mọ́ ní mọ́ ọdún kèrèrèwú kèrèrèwú ni. Ah, kò sẹ́ran tó dùn tẹ́gbìn.
Ẹ má sọ yẹn, but bá mi mú phone, torí bó ṣe ń bá mi àgò, mú small phone yẹn fún mi, mú small phone fún mi.
Àṣẹ yẹn.
Òṣèré wo ló máa tú ìyún rádaràda yẹn? Tó bá gun orí mi tí mo bá jẹ́ obìnrin, màá dákú, màá dákú ni. Wàá rí gbogbo ojú ẹ̀ báyìí, àfi bí ìgbà tó jẹ́ pé amógún gan ló máa jẹ́, mo rò pé union ni.
Ajá mi.
Ó yẹ kẹ́ lè bèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ lọ alájà, salaam alaikum.
Wàlékún sálàm ọkọ mi.
Ó mọ̀ wàá ga ọ̀ alájà, ó pe ọkọ ẹ̀ látàárọ̀ tó mọ̀ pé àtijẹ àti mu yín náà mo bá wá, kọ́lọ́hún ó ṣe ń rọrùn fún mi.
Olówó orí mi, má bínú. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àsàlátù kan wà tí máa ń ṣe ní bá ti di 8.
Orí àdúrà ló wà.
Ẹ bẹ́ẹ̀ ni mò ń ṣe àsàlátù lọ́wọ́.
Ó dáa báwọn alájà, ó tún wá fi nǹkan kan kún wá bá ń fi inú àdúrà pé tí mò ń ṣe lọ́wọ́ yìí, tí mo dáwọ́lé ní bísínẹ́sì yìí, Ọlọ́run jẹ́ n yọrí ẹ̀ láyọ̀, kí n má kábàámọ̀ ń bẹ̀ rárá, kí n sì sọ kí n gúnlẹ̀ láyọ̀, kémi náà dé wá bá yín láàárọ̀ ọ̀la lálàáfíà. Tó wá fi sínú àdúrà assignment yìí tí mo sọ pé mo ní next week yẹn lórí contract yẹn tí màá ṣe next week náà, kó nù tún ṣeé ṣe.
Bó ṣe ń sọ báyìí ọkọ mi, ó ti ń di ṣíṣe nítorí pé àwọn màláìka Ọlọ́run ti ń sọ̀kalẹ̀.
Bí mo ṣe bẹ̀rẹ̀ àsàlátù yẹn báyìí náà ti rọ̀gbà yí mi ká, náà ti kún gbogbo inú ilé. Ó dẹ̀ mọ̀ kó di 12 kí n tó parí. Iṣẹ́ tó wá dáwọ́lé báyìí, ọkọ mi, tó fẹ́ ṣe báyìí, ah, Ọlọ́run á gbà, àdúrà á gbà lórí ẹ̀, wàá ṣàṣeyọrí lórí ẹ̀. Ilé tó fẹ́ ṣe next week náà, wàá ṣàṣeyọrí. Àdúrà wa máa gbà, ọkọ mi, wàá ṣàṣeyọrí lórí ẹ̀.
Ó ṣe, àwọn ọmọ ti sùn.
Àwọn ọmọ ẹ ti sùn.
Àdúrà yẹn ọgbà, àdúrà yẹn ọgbà, èmi náà yóò tètè Jìde láàárọ̀ ọ̀la. Kárí àlùbáríkà ọ̀ya. Salamu aleykum, salamu aleykum.
Alájà.
Ilé ni mo wà, mo kírun o.
Asálàtù fóńsẹ́ ńlá, asálàtù fóńsẹ́ ńlá, ẹ bá mi gbé mu ọmọ ga,
Ilé ni mo wà, mo kírun.
Jẹ́ agbọ́rọ̀ jọ, ṣé bó ṣe wà ṣé ò kí ń ṣáńgẹ́lì Ọlọ́run?
asálàtù fóńsẹ́.
Ọlọ́run
Rọ̀díyà ni mí, mo tún
Ìwọ
lọ́mọdé tó sì
ṣe ràwáyíyà.
láńgẹ́lì Ọlọ́run, ìwọ láńgẹ́lì Ọlọ́run tó rọ̀gbà yí mi ká.
o. Ẹni ẹ parọ́ fún tí ò bá mọ̀
Ìtì Ọlọ́run la jókòó lé yìí.
Ó yá, jẹ́nu bẹ̀rẹ̀.
ẹni pa.
Ẹni luck ṣá, ẹni luck ìyàwó yín. 'Cause àwọn obìnrin míì tó jẹ́ ìyàwó ilé, wọ́n máa ń ṣe irú iṣẹ́ yìí.
Wo bí àlùbáríkà obìnrin lèmi fẹ́ tí n bá fi yan gàn báwọn ọ̀hún sọ pé Ọlọ́run ló ní kí ní ìyàwó gidi. Ìyàwó gidi, èèyàn máa bẹ́ lọ́hùn kó tó rí ìyàwó gidi ni. Torí pé mi náà pa àwọn àáfà, mo bẹ́ lọ́hùn, mo ní sùúrù kí n tó fẹ́ yàwó. Ìyàwó tí mo wá fẹ́ yìí, ìyìn lè fẹ́ yàwó lá fún ẹni tó bá ti bẹ́ lọ́hùn. Inú Islam mo ti fẹ́.
Ẹ wọ Alájí, ẹ̀yin àti ìyàwó yín nìyẹn. Ó yá.
Ẹ pé kí n má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, kí n wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí mo fẹ́ sanwó fún àbí. Mo fẹ́ kó yìí fẹ́ kó fojú lásán ṣe kínní ni mo fẹ́ kó gbé wọ̀ kó wá gba microphone, jẹ́mi náà lọ bọ́, jẹ́mi náà gbọ́.
Àáfà, ìpàdé lẹ pè é o. Ẹ ṣe wá dé ibi. Ilé ni mo wà, mo kírun o. Ilé ni mo wà, mo kírun o.
Fikáyọ̀, báwo ni?
Ah, káàárọ̀.
Ah, Fikáyọ̀, nǹkan kan máa yà mí lẹ́nu.
Kí ni nǹkan náà?
Ó ṣe, máà tí mo bá gbèrò lọ sí yàrá room 102. Wọ́n kúrò ní yàrá wọn níbi after 9 alẹ́ àná. Ìgbà tó dẹ̀ di bíi 12, mo wá wọn lọ síbẹ̀, mi ò bá wọn. Ṣé kìí ṣe pé máa yẹn ti check out?
Wọn ò lè check out kọ́ má gbàbí kọjá, àti pé kí ni ìwọ náà lọ ń ṣe ní room guest ní 12 àbí 9 àbí kí ló ń ṣẹlẹ̀?
Ìwọ náà mọ̀, mi ò kí ń yájú lé. Àwọn fúnra wọn náà pè mí ní after 9 yẹn nígbà tó fẹ́ jáde. Wọ́n fún mi ní kí yàrá wọn. Wọ́n ní kí n bá wọn dì mú torí àwọn fẹ́ sọnù.
Torí wọn fẹ́ sọ kí nù.
Yes.
Ṣòtẹ̀rí náà kò tí tó nǹkan tá a máa jáyà lé lórí. I'm very sure pé ó dá mi lójú báà náà máa wà ní time ẹ̀, àti pé bóyá ìwà yẹn tó bá tẹ̀ jẹ́ tó máa ń smoke ọ̀ọ̀ ṣùgbọ́n pàrọ̀ náà ti gbé síbẹ̀ pé kọ́ máa smoke inú room, wọ́n lè máa smoke inú compound, kan máa rìn kiri ní tiwọn ẹni ẹlẹ́ni tó bá tẹ̀ jẹ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, òru yẹn gangan náà láì kọ́ máa rìn kiri bí ẹni tó fẹ́ pàdé àlùjọ̀nù, kò sí nǹkan kan.
You're right.
Ó ṣọwọ́ àárọ̀ ìjàre, lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́.
Anyway, mo rí ẹ náà.
Ó ṣe.
Ẹ̀gbọ́n. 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 Irú oorun wo ni ẹ̀gbọ́n ẹ̀ sùn báyìí? Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Jesus! Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n.
Calm down, calm down, calm down. Jesus, ilẹ̀ ti mọ́.
Mo dáràn, mo dáràn, ọtí yẹn ló fà á o, ọtí yẹn ni o.
This is 9 a.m. already. You need to give. Ah, kò sọ fún ọmọ rí wọn yẹn. Kò sọ fún ọmọ rí wọn pẹ́. Òun ló jẹ́ sẹ́yìn ọmọ yàrá jù mí. Ọmọ yàrá.
Àwẹ̀dá. Ah ah.
Alájà.
Gbọ̀nrànràn. Irú oorun òṣì wo ló ń sùn yìí náà? Ah ah. Ó dẹ̀ sùn síbẹ̀ yẹn, òun ń rọrùn bíi pé ẹlẹ́dẹ̀ ló wà lórí bẹ́ẹ̀dì. Dìde ńlẹ̀ jọ̀ọ́.
Dúró sẹ́jọ́ mi ni onímọ̀ ọ̀run bíi ẹlẹ́dẹ̀. Ọmọ iye tí mo ṣe mọ́júmọ́ ni ìkì mẹ́fà lọ gbà. Bí ọba rí ọ, ọ gbọ́dọ̀ rí ọkùnrin o. Mo lè gòkè, mo lè sọ òkè tálájà pa ò lè gùn, mo ti gùn, mo ti sọ. Iṣẹ́ lọkùnrin sí.
Wọ́n dẹ̀ máa ṣe kàrámọ́, á máa ṣe àlẹ̀. Ìkì mẹ́fà yẹn wá jẹ́ kíni? Kíni ìkì mẹ́fà? Ìkì mẹ́fà náà kò sí lè tó délẹ̀ nu gbogbo ẹ̀. Èmi tó yẹ pé ìgbà tó bá dórí round five gangan lára mi ṣẹ̀ máa ń bẹ̀rẹ̀ eré. Ìgbà tó ti ṣẹlẹ̀ kẹfà kan ló ti sùn ní tó tí wọ́n rún bí òkú ọlọ́mọ. Wo ṣáà dìde ńlẹ̀ o, because ọkọ tèmi ò ní pẹ́ dé o. Mo dẹ̀ fẹ́ kálájì ti bá mi ńlé. Kó yẹ pé ó máa dé báyìí, èmi á ti wà ńlé. Kò ní mọ̀ pé mo jáde.
Ọ̀dà kò burú. Èmi nǹkan tiẹ̀ gbọ́dọ̀ wọṣẹ́ láàárọ̀ yìí. Bí tí aago 6 mo ti gbọ́dọ̀ dẹnu ọ̀nà géètì kọ́lọ̀ ọba mi ọmọ jẹ́ nítorí ibùkún tí n bá yí pẹ́ iṣẹ́ bọ́ọ̀nù sọ gbọ́. Mo wá lọ ta mọ́ra alájà owó tó ló fún mi nǹkan tó bá ṣe pé àbúrò mi wálé ni Aláàjì adé owó búrẹ́dì, aládé owó búrẹ́dì, tó bá ṣe pọ́ wálé ni ìbá fún mi lówó, ṣùgbọ́n kò wálé.
Kí ni? Ìjọ́ wo làbúrò ẹ fún ẹ lówó tí mi tún fún ẹ lówó sí? Dídé kó lọ́wọ́ ẹ̀ máa fún ẹ lówó, owó ò ń ṣe problem.
Ò ní sórí ibú.
Dáadáa dáadáa dáadáa, ìwọ máa ń mú dúró dè.
Owó iṣẹ́ tí mò ń ṣe náà mò ń gbà àtẹ̀pọ̀nlé ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n sùn mi.
Aláàjì, Aláàjì, ó yẹ kí ẹ lè mọ̀ pé lè ti mọ̀nà at least 6 ló yẹ kí n ti kúrò níbí báyìí.
Báwo ni Kàró? Wàhálà rẹ̀ pọ̀, èyí ò gbọ́dọ̀ ṣe nǹkan tó dánwò fún mi lánàá yẹn náà kéèyàn tètè dìde ńlẹ̀.
Ṣé bẹ́yìn náà lẹ sọ fún mi pé ìyàwó yín ṣẹ̀kan sùn lọ ni? So èmi ní láti fún yín ní nǹkan tẹ́ fẹ́ náà.
Mi ì parọ́, mo ní láti enjoy life mi. Tí mo máa fọwọ́ kan lẹ́ẹ̀kan báyẹn kan tá a bá ń ṣe gbogbo ilé ló máa ń fẹ́ máa pariwo ni.
Èmi ti fẹ́ máa lọ tèmi yẹn.
Omi ti cash àbí?
Ẹ̀fọ́ ni cash ni mi.
Ó máa ní sùúrù fún mi ni o. Mo máa gbé ẹ sí inú mọ́tò tá a bá ti ń lọ, máa lè gbàwó fún ẹ lẹ́nu ATM. Má worry, máa double ẹ. Àmọ́ baby, mi mọ̀ pé o mọ microphone fi kọrin báyẹn o.
Ẹ̀fọ́ ni ṣá.
Àti wípé ṣé ẹ máa ń train fún wíwà lókè yẹn tó jẹ́ pé ẹ̀yin lẹ máa gba kí lọ́wọ́ ọkùnrin tẹ́ máa máa drive ni?
Ẹ wo, ẹ̀yin ṣàfihàn lẹ, ẹ fìyẹn lẹ fà wá, àwa làwa mọ̀, ẹ fìyẹn lẹ ṣe tó gbọ́.
Ẹ má jẹ́ kí n gbàgbé o àti ní nọ́mbà ẹ lọ́wọ́ because mo fẹ́ rí ẹ next weekend náà.
Kò sí wàhálà, owó yín ló ń sọ̀rọ̀.
Wà á tún wá mú àwọn logic mi wá.
Ẹ̀fọ́ ni, owó yín ló ń sọ̀rọ̀, tẹ́yìn bá ti ṣe mí dáadáa. Kí ni eégún mi ṣe tó lóun ò ní fàrọ̀jọ?
So mú tòkè wá látọ̀run ni kí wọ́n wá lókè kéèyàn wá sálẹ̀ o.
Ẹ̀yin ẹ gbàgbé yẹn.
Ọmọ bú kàtà jẹ́mi náà wá lọ múra.
Ó ga ọ́, ṣé bí èèyàn ṣe ń kú lélẹ̀? Ẹni tí mo sì rí lánàá tá a tún jọ sọ̀rọ̀.
Ẹ dúró náà o, ṣé wọ́n pa bọ̀bọ́ yìí ni àbí òun ló para ẹ̀? Torí kò yé mi o.
Bí ò ṣe yé ẹni ò yé mi náà.
Ẹ má bínú, kí lẹ̀yin sọ báyìí tí ó dùn? Ṣọ́pa bọ̀bọ́ yẹn ni àbọ̀ òun ló pa rẹ̀ àbí kinní kan? Ikú. Ikú la máa ń sọ̀rọ̀ nípa èyí. Ikú tí ò mọ ọmọdé, tí ò mọ àgbàlagbà. Ẹ wo, àsìkò bọ̀bọ́ yẹn ló tó o. Àwa ni ká máa gbàdúrà kọ́ ló ń jẹ́ Kẹ́mi wa kó gùn lórí èèpẹ̀ yìí, kó wá má jẹ́ ká fi irun dúdú wọ sáàlẹ̀, kó jẹ́ Kẹ́mi ó wá gùn ni. Because gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ wo, may his soul rest in peace.
Àà, Fíkáyọ̀, ibo ni wọ́n ti rí chewing gum yẹn?
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Mo ti bá yín ṣeré jù o. Kí ló fà pé bo ni mo ti rí chewing gum? Ẹ wo, manager ń pè yín, ẹ lọ dá wọn lóhùn.
Má bínú.
Ẹ wọ́n ti ń bọ̀ sà, ẹ tètè tètè tètè.
Oh, you're welcome. Ìyá níbo ló kúnà wà?
Oh, so wonderful.
Can't live there. Yeah.
Why? Kí ló ṣẹlẹ̀? A máa jẹ́wọ́, we are not owing.
Ah, no, no, no. Ẹ lè lọ.
Why?
Àjẹwò náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹnìkan kú síbí báyìí mọ́jú ẹni.
Ìyẹn kúkú síbí.
Yeah.
Oh my God. But you didn't tell us.
Mi ò lè sọ fún yín sir, mi ò sí ní the right position láti sọ fún yín ni.
Why?
Ẹ sọ fún wa.
You can so manager, this is wrong. Ọlọ́run adẹ́lẹ̀ fẹ́ ni rí.
Ó mọ̀ ṣe o.
Sorry about that. Let's go.
Hey, now, hello.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹsẹ̀ ní sùúrù, ó máa yẹ pé bí wọ́n fún mi géètì ibi báyìí, bí yàrá tó wà yẹn, kí ni ẹ̀hún yẹn ló wá pa, because mi kàn ti ń gbọ́ àwọn òórùn kan tí ò normal ní hòtẹ́ẹ̀lì yìí.
I Ṣọ̀kí mò ń wúkọ́ bí aago 2.
Àwọn manager lè lò sẹ́yìn mọ́ o.
At all, at all. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀yàn.
So, until tí ẹ bá tó parí investigation wa, gbogbo èèyàn tó wà níbí báyìí láti alẹ́ àná yẹn títí dàárọ̀ yìí, suspect ni wọ́n.
Oh, no, no,
Yàrá wa kọ́ ló kú sí.
Come in. Like I said, suspect ni gbogbo èèyàn tó wà nínú bíbá yìí látàná.
Look here. Sorry, the officers. See, we have to catch our flight.
Yes, we have to catch.
And padà wá sí we came for a seminar here.
Yeah, we have to go back to work.
Please, you have to go.
Ètò ti fúnlé, you still with them.
Excuse me, officer. Please. Now listen. You guys are doing your job, and we have to meet up to our job too. That manager, ìtẹ̀sẹ̀ dùn mí gan.
No, kò dáa náà.
Téèyàn fi kún síbi tẹ́ ẹ̀ jẹ́ ká mọ̀.
Àti bá sọ fún yín kò ní lójútùú.
Ẹ ló wájú tú ẹ̀ náà. Let's go. Yeah.
But ẹ lè lọ, like I said, ẹ lè lọ.
So kí ló fẹ́ ká ṣe ń sìn?
Detective Fúnlé Káyọ̀dé, you have to stay with them.
Oh,
I'm coming. Oya, manager, ẹ múra sí yàrá mi.
you people should have a seat.
Hello, Detective Ramola.
Oh yeah, photographer bí, oya, ẹ máa bọ̀. Àwọn workers wo ló wà ní duty lánàá?
Receptionist kan, kitchen attendant kan, then barman kan àti one other guy sọ.
Èèyàn mélòó ni?
Ó jẹ́ mẹ́rin.
Èèyàn mẹ́rin.
Yes.
Guest mélòó lẹ ní lánàá?
Guest márùn-ún la ní.
Ṣé gbogbo wọn dẹ̀ ṣì wà láround?
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń jókòó yẹn gba yàrá méjì. Àwọn couple méjì gba different rooms àtẹni tó dolóògbé.
Mo gbọ́ pé yàrá méjì ni ẹ̀yin méjèèjì gbà. Kí ló dé tẹ́ fi gba yàrá méjì? Because ibi tí mò ń rí yín, ẹ̀yin méjèèjì ẹ mọ́ra yín rí náà.
Yes. Of course, we are just mere colleagues and I wá fún seminar ni just for 3 days and àwọn yòókù wa ti lọ lánàá.
Ẹ kí ló dé wá dé tẹ̀yin ò ṣe lọ látànà?
A fẹ́ rest ni.
Ẹ dúró náà, kí ló tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ ń sọ̀rọ̀ látẹ̀kọ̀? Kí ló tí àǹtí náà ò lè sọ̀rọ̀?
Oh, madam, that's a good question. In fact, more appreciate you know. That shows you are a very good detective for you to have asked such a question. The reason is this. I notice pé mi nìkan mò ń dá yín lóhùn. She's not feeling too good. Ó ní malaria.
Ẹ̀gbọ́n àǹtí wọn lẹ ní malaria, is that true?
Mi ò feel really good.
I'm very sorry about that.
Ẹ officer, ẹ máa rí pé ní àyíká yẹn, èmi mò ń káràmásìkì tí mò ń kó báàgì méjèèjì because she's not feeling too good. Ẹ jọ̀ọ́.
Anyways, ẹ ní bínú náà ní máa fún wa ní little period of time ká fi parí investigation wa. So, I need take time yìí.
Mr. Man, relax. Ẹ kò fún wa little time there ká fi round up investigation ṣe ti gbọ́.
I think they are hiding something.
Really? I thought as much. But kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Ó yẹ ká ṣèǹjì bí àmọ́ wà yìí gan. Ó yẹ ká ṣèǹjì ẹ̀, èèyàn máa pààrọ̀ nǹkan ni.
Mr. and Mrs. Ẹ jọ̀ọ́ ní sùúrù. Ṣé guest lẹ́yìn lóòtẹ́ẹ̀lì yìí?
Kílẹ̀ wí?
Mo ní ṣé guest ní lóòtẹ́ẹ̀lì yìí?
Dákun, kí ni ìdí tó fi ń bi mí léèrè ọ̀rọ̀? Ṣé wọ́n rán sí mi?
Sorry, bẹ́ẹ̀ ni guest ni wá. Ṣé kò sí problem?
Kò sí problem. I'm Detective Romola. He is Detective Kunle.
Detective.
Ẹ dákun, detective tẹ́ ń sọ. Ẹ dákun, detective tẹ́ ń sọ. Ṣé ọlọ́pàá ní í jẹ́ bá ní? Ah! Tèmi sì ta pa ọ́. Gbọ́dọ̀kọ̀délé dálé, gbọ́dọ̀kọ̀délé dálé mọ́rẹ̀. Ṣé ṣe pé ó ti ń yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ṣé kò sí problem?
Madam, kò sí problem kankan. Èèyàn kan ló kú sí hotel lánàá. So a dẹ̀ ti ń ṣe investigation látàná yẹn. So a dẹ̀ ní gbà kẹ́ni kankan jáde kúrò ní premises yìí until tá a bá parí investigation wa.
Ẹ ní sùúrù, ń yẹ sálápàtà bẹ́ẹ̀ sí ń wò mí. Ń yẹ pé ẹran débi pé wọ́n pààyàn. Bẹ́ẹ̀ nìkan bá sì kú lánàá, ẹnìkan náà ni ó kú lónìí. Tó ti yẹ yín, àbí kí ni tèmi àti tòkù? Alájà, ẹ wò sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí níwájú Ọlọ́run àti yẹn, mo fẹ́ wọṣẹ́ láago 8 àárọ̀ yìí. Tí n bá wá pẹ́ débẹ̀ tàbí mo léètì, iṣẹ́ bọ́lọ̀ mi nù.
Ẹ ṣe tiẹ̀ rí, èmi ní very important thing tí mo fẹ́ lọ ṣe báyìí báyìí, kúdẹ̀gbúdọ̀ yẹ time ti tó, time ti were against me.
Madam, ẹ má bínú, ẹ lè lọ ibi kankan. Àwọn títa bá tún parí investigation wa lè tó lè lọ.
What I'm trying to say ni pé kémi lọ, ẹ jẹ́ káwọn dúró.
Ẹ̀rọ ẹbẹ̀ mi iṣẹ́ mi important, èmi mọ̀ náwó fómi.
Ẹ ní sùúrù. We are very sorry. Ẹ kàn fún wa ní little time díẹ̀ ká fi parí investigation wa ni. Ẹ lè wá jókòó báyìí.
Mi bí mi mọ̀ dá.
Jókòó kẹ̀.
Ah, ṣé àjò.
Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Alájà.
Ẹ respect ara yín sir.
Àbí kí la fẹ́ ṣe?
Ó ti yẹ orú tiẹ̀ mú mi láti inú mi.
Wo bí irú kí ló ń ṣe aláìsí sọ fún mi? Kí ló kèmí pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí?
Guest wa kan ló kú mọ́jú, àwọn ọlọ́pàá dẹ̀ ti wà round, wọ́n dẹ̀ ní kí anybody má jáde.
Ìwọ náà gbọ́rọ̀ ohun tó sọ lẹ́nu. Ọlọ́pàá wà round, kí ló tèmi? Kí ló kèmí pẹ̀lú yẹn? Guest yẹn gba room lọ́tọ̀, mo gba room lọ́tọ̀ ni. Ìwá ìtòsí wa máa sọ fún mi, ìwọ ló máa sọ fún mi. Àbọ̀lọ́pàá ní sọ fún mi pé mi lè lọ. Ẹ bá bọ́ lọ́wọ́ mi àbí mo wọnú room guest yẹn, ẹ suspect mi pé mi ni mo pa. Nígbà tí baálé ilé kú, tẹ ni wọn fọmọdé lóúnjẹ, ṣé àgbálé ló pa? Ẹ rọ́bẹ̀ lọ́wọ́ mi àbí mo yọ̀ ọ̀bọ̀n lọ bá yẹn nu yàrá? Ẹ má take mi ní gba nonsense o, mi ní gba nonsense o, ẹ má rope mi o. Mo ní lọ́ọ̀yà o, mo dẹ̀ kàwé. Ẹ dúró ná, kí ló dé tẹ́ ẹ máa ń dorí òfin kodò náà? Ẹ lẹ́bi. Last time tí mo máa lo hotel yìí ni. Àbí irú nonsense wo lélẹ̀? Ọ̀rọ̀ rádàrà mi lè lọ́nbó, mi lè lọ́nbó. Mo gbọ́dọ̀ lọ. Lọ́nbó.
Alájà, o ti gbọ́ wàhálà tí mo kóra mi sí nìyẹn o, torí àtijẹ àti mu yín ni o, tó tí rí tí mo wá kàn báyìí o.
Alájà, alájà, ah,
Ṣé ìṣẹ́pọ̀ wọ́gbọ́n dúró ẹ sì tún lẹ́nu àti bọ́ ọkùnrin sọ̀rọ̀.
Jẹ́ sọ kankan kan fún ọ. Ebo òkè mọ́júmọ́ lábẹ́ mi mọ́júmọ́ ni. Ẹ̀mẹ́fà mọ́sẹ̀ ìkì mẹ́fà tó ní òní gbé ara rẹ̀ òní gbé fọkùnrin mi mọ̀. Ìní jẹ́ ọ̀fẹ́ ni. Talẹ̀ tó sì.
Ta ni máa yí alájà?
My name is, who is this? This man náà ni mi. Ní ta ni? Ní ta ni?
Alájà, alájà, eléyìí bí inú wọlé ńlá fún yìí ní ń gún ìwọ lẹ́ẹ̀mẹ́fà kílé ò tó mọ́, tó jẹ́ pé èmi gan tí mo kó sulé ẹ lórí, tí mo bá fọwọ́ kẹ̀ báyìí wàá máa ké bíi ìsàlẹ́sọ̀ ọ̀kadà tó sì bí ẹni tó fẹ́ kú ni lórí ẹ̀kan.
Èmi ẹsẹ̀ ẹran olómi ni. Nígbà ó ṣe pé ẹran olómi ni ọ́, ọ́ pẹ̀ lórí omi torí yọ̀bọ̀yọ̀bọ̀ lọ́mọ ṣe àwa rèé ọ̀pá tí ń rí kan lè ọkọ̀ ọ̀run ìrèké ní ń bẹ lábẹ́ omi tó bá wọ̀ lábẹ́ ọ̀tọ̀ jáde mọ́.
Ẹ lẹ́bi, ẹ̀yin ò máa lẹ́bi, ẹ lẹ́bi tiyín.
Ọkọ òun ni o, ọlọ́kọ
Ó ti ẹ̀ ronú pé lè kú mọ́ ẹ lábẹ́. Ìwọ tó jẹ́ pé torí kẹ́ ẹ lè là kẹ́ ẹ lè lu táwọn ọmọ ẹ àti wọ́n jẹ lèmi bá káàkiri tí mo fi wá hámọ́ bí.
Aláàjì, ṣé o bẹ́ẹ̀ lè sá lọ? Mo sọ fún yín pé mo fẹ́ sáré lọ toilet, ẹ̀yin yọ ẹ̀yọ́ bọ́ síta. Ṣé ẹ̀ ṣe ọwọ́ wò lẹ́ ń ju? Mo fẹ́ tẹ̀lé yín lọ di ATM tẹ́lẹ̀ ni, màá gbowó mi níbí báyìí nísinsìnyí.
Ọkọ mi, ṣe jẹ wọn lówó ni mo mú owó wá jẹ jẹ fún wọn.
Irọ́, Alájà, àwọn-
Ṣáwọn tẹ ẹ bá ṣe meeting.
Ṣé ẹ ṣe?
Olóúnjẹ inú kí ni?
Ojú mi jojú ẹni tó ń tó ń jà àbí?
Àì kí lè wá tà fún wa, àǹtí, màá fún yín lówó. Kí lẹ̀ ń tà?
Kí ni èmi?
Aláàjì.
Gbanú orí burúkú ẹ̀ sọ̀hún tọ̀sẹ̀nu jóná olórí gbogbo ń gbà mo ti fẹ́ gbé ọ lálẹ́ àná, mo ti mọ̀ pàdé wò ni ọ kìkì sẹ́lẹ̀ yẹn máa wò.
Aláàjì.
Alájà mọ̀ ń dán olóṣù.
Ẹjọ́, ẹ má pariwo mọ́ ẹjọ́ aláwọn míì tó lodge sí bí ẹjọ́ yìí ní kọ́kọ́ lẹ wà ń bí.
Ee, mo mọ̀ ní mú ètè sọnù, Aláàjì. Eléyìí torí bí àwọn ọmọ tí ń dúró sí ojú rìn. Àwọn aṣẹ́wó tútù náà ló ń gbé. Gbogbo èèyàn ló kọ́ mọ́ta.
Alájà tó bá kù mí sọ wọ́n gbọ́ lójú o. Wo má dọ̀rọ̀ wo má dọ̀rọ̀ wo.
Ojúwe fún mi náà. Àáfà ìpàdé lẹ pé o.
I'm a detective and I detect things. I hope you understand that.
Ìgbà tí mo interrogate ẹ̀yin àti kejì yín lẹ́ẹ̀kan, your reaction shows you are hiding some things. Do you want to tell me?
Actually, you're right. But nǹkan àṣírí ni. Like, it's a personal issue and I would love to keep it private. Yes.
And you don't want to tell me?
It's personal. I'm sorry.
If you refuse to tell me, do you know I'm going to arrest you for obstruction of justice? So come on, tell me.
Officer, see, kò tí tó yẹn. I'm like, ẹ ní láti arrest me now because, okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí guy tó wà ń ta yẹn, like we earlier introduced ourselves, colleagues ni wá, which means we work in the same organization. Àmọ́ ó wá happen pé èmi àti ẹ̀ ń date.
Mm-hmm.
And it's against the policy of our company. As a matter of fact, bí sẹ́mínà yẹn ṣe tán lánàá yẹn, kò yẹ kó gbọ́ pé a ṣe remain lóòtẹ́ẹ̀l. But just because pé mi àti ẹ̀ fẹ́ ní private moment wa, òun ló yẹ ká ṣe sùn di àárọ̀ yìí. So ní company gan wọn gbọ́dọ̀ mọ̀ pé a ṣì wà níbí by the time yìí. So àwọn nǹkan tó ń bother mi nìyẹn, pé kí n má lọ lose iṣẹ́ mi.
Are you sure that is what is bothering you?
That is it. And that is why I'm telling you, because you're a woman like me.
Anyways, that's a personal issue. I don't think I have a problem with that. Kí ló mọ̀ nípa ikú ẹni tó?
Eh? I don't know anything, no. I don't even know who Alex is. I don't. Mo ti àti gbọ́dọ̀ kan tó ń jẹ́ Alex gbẹ̀yìn sí bí 7 or 8 years ago nígbà tí mo wà ní university. In fact, àti ẹ̀mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ níbi àwọn tìgbà tá a dé ọ̀dọ̀ receptionist tó wá sọ fún wa pé nǹkan kan. We don't even know anything. I don't know anything.
Ṣé ẹ sure ọkọ̀ tẹ̀ ń sọ?
The only thing tó ń bother mi ni mo ti sọ fún yín gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin yẹn.
Ẹni parọ́ ò mọ̀ ní ìgò ara rẹ̀. Ẹni ṣèkà kó máa rókì
Okay, that's all.
Thank you.
lọ́kàn rẹ̀ ẹ̀ o. Ìkà poríkà bó pẹ́ bóyá òdodo aṣòdodo o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó kàn ń béèrè lọ́wọ́ mi pé kí ló tí mo fi ń act bí mo ṣe ń act yẹn. Mo dẹ̀ jẹ́wọ́ fún un
Ẹ ó jábọ̀ pé kí ni òótọ́ ọ̀rọ̀ tó sọ fún un?
pé mi àti ẹ̀ ń date. Wọ́n wá sọ fún un pé nítorí pé ó wà against the company's policy tó ẹ̀ ni mo ṣe ń ṣe bí mo ṣe ń ṣe yẹn.
Àwọn kù díẹ̀ kí kídìní mi gbẹnu mi jáde.
Ẹni ṣèkà kó máa rókì lọ́kàn rẹ̀ ẹ̀ o.
Ọkàn mi balẹ̀, kò ní sí wọn á fi wálé àmà lọ.
Wọ́n máa trust mi bẹ́ẹ̀.
Ìkà poríkà bó pẹ́ bóyá òdodo aṣòdodo o. Bí irọ́ bá lọ lógún ọjọ́ kan òtítọ́ bá o.
Ladies and gentlemen, I'm so sorry for delaying you guys. Ẹ̀yin náà mo ṣe wa, a ní láti conclude investigation wa ká tó lè release yín. So ẹni bínú sí wa ni.
Ẹ jọ̀ọ́, relax, ṣe gbọ́. Thank you.
Now, kí ló mọ̀ nípa ikú ẹni tó kù yẹn?
Actually mo mọ̀ kankan nípa ẹ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ pé ìgbà tó dé, wọ́n gba key room wọ́n dẹ̀ lọ.
O ò dẹ̀ ṣàkíyèsí kankan.
Ah, mi ò notice anything. Ju pé wọ́n kàn gba key lọ́wọ́ mi. But bí wọ́n ṣe fẹ́ kúrò náà pàdé Gbénga, ó dẹ̀ lead wọn lọ sí room.
Oh, really?
Bẹ́ẹ̀ ni, mo bá wọn gbẹ́rù lọ sínú yàrá wọn lánàá.
Yeah, control bag yẹn síbẹ̀ yẹn.
Okay, sir.
Yeah. Ó ṣé gan. Ó ṣé gan.
Yes, sir. Yes, sir.
Do you care for?
Ah, rárá sir, mi ò kí ń jẹ.
All right. Anyway, tí n bá need anything, I would call on you.
Ah, no problem, sir. Iṣẹ́ mi ni mo ń ṣe. Ṣé mi báyìí, sir? So tẹ́ bá dẹ̀ need anything, even tó bá jẹ́ pé personal things, ẹ lè jẹ́ kí n mọ̀.
For real?
Yes, sir.
Personal things.
Okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, fún mi ní nọ́mbà ẹ̀. Àbí wàá ṣáà lè fún mi ní nọ́mbà ẹ̀.
No problem, sir.
Yeah, do please.
Okay, sir. All right, sir. Thanks, sir.
Oh, good.
Gbenga by name, sir.
Gbenga.
Yes, sir.
Àbí family Gbenga Daniel ni.
Ah, rárá, sir.
All right. Anyway, thank you so much.
All right, sir.
I'll call on you.
Okay. Ẹ pè mí, sir.
I'll call you.
Okay, sir.
O ṣé gan. Eh?
Nígbà tó dẹ̀ di bí aago 9 alẹ́, wọ́n pè mí. Wọ́n fún mi ní kí yàrá wọn. Wọ́n ní kí n bá wọn dì mú pé àwọn fẹ́ jáde. Àwọn ò dẹ̀ fẹ́ sọnù.
Níbo ló wà lọ?
Mi ò mọ̀, ṣùgbọ́n nǹkan tó bọ́dà mi nígbà tí wọ́n pè mí títí di bí aago 12, mo wá wọn lọ sínú yàrá wọn, mi ò bá wọn bẹ̀.
Ah, that's funny. Ẹ̀rín yàn láti aago 12 àná. Ìgbà tó wá di àárọ̀ yìí, òkú ẹ̀ lẹ́bàá.
Bẹ́ẹ̀ ni mà.
Kò dẹ̀ jáde kúrò lóòtẹ́ẹ̀lì.
Ẹ ṣe rí, ọ̀gá ọlọ́pàá, nínú gbogbo nǹkan tí Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí láyé, irọ́ ni. Ṣe rí níbí ní àná, kò sí ẹnìkankan tó jáde ní alẹ́ àná yẹn, àfi àwọn tó ń wá sí sẹ́mínà lánàá, àwọn náà kúrò nínú ọgbà ẹni ọ̀sán àná, kò sẹ́lòmíì tó tún jáde mọ́.
Ó dẹ̀ dá yín lójú.
Ah, ó dá mi lójú tó àdá, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín.
Ọ̀pọ̀ alágbàdà ló délẹ̀ àmọ́ iye tí inú ro.
This is becoming more difficult. Àbí kí ló ní mo sọ?
My theory is the murder happened in this hotel.
Ọ̀pọ̀ ènìyàn ló wọlé tààlà máa rí tọ́ka
That's I don't it.
Kí la fẹ́ ṣe báyìí?
sí.
You know, we can't hold these people for long.
Àfi ká fòye gbé o, ká fòye gbé o, ká máa bá
A ní láti jẹ́ kó máa lọ. Nígbà tó ti jẹ́ pé àrí connection kankan. Then we can continue with our own investigation later.
You're right.
mú aláìṣẹ̀ o.
Let's go.
Àkóbá àdábá olú ẹyin, Ọlọ́run mọ̀jẹ̀ ńlógun àkóbá àdábá. Jíjẹ mímu wọ́wọ́ mọ̀jẹ̀ ń pàdé tí ó jẹ́ mi, Ọlọ́run ṣàánú mi wọ́n lò wá. Ń padà kú òǹbí náà ni, ń padà kú òǹbí náà ni, wọn ò fẹ́ ọ́n lù òun dárin.
Gbogbo nǹkan ló lọ létòlétò. Amòfin ẹ jẹ́ àfògùn òtòlótò o.
Hey, excuse me, excuse me, excuse me, Mr. and Mrs. Detective. Now listen, listen so good. You are wasting the hell of my time. We have to leave. What you shoot me? Ẹ ṣiṣẹ́ yín ni now. So you are disturbing my own job too. What are you getting law? What are you telling me? I'm not coming down. I can't come down.
Iṣẹ́ wa là ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé iṣẹ́ wa lílé yìí tí a bá follow necessary procedures, a lè release yín. Ìgbà tá a dẹ̀ ti rí concrete evidence kankan láti delay yín, so we are going to release you guys.
Ok, ṣá lè máa lọ.
Ah no, ẹ máa ṣe favour kan fún mi.
Again?
Yeah. Photographer máa take picture gbogbo yín. A dẹ̀ máa gba contact information yín so that anytime tá a bá fẹ́ reach yín, we'll be able to reach you easily.
That's not the problem. That is not the problem. No, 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 no worry.
Meanwhile, ẹ jọ̀ọ́ o. Anytime tá a bá ti pè yín, ẹ jọ̀ọ́ a máa fẹ́ kẹ́ wá.
No, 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 no problem. That is not an issue at all. Hey, Mr. Detective, mo appreciate yín. Ṣé kí ẹ fẹ́ sọ?
Mr. Man, ẹ calm down. Ṣé rí tí photographer ti ṣetán lókè ẹ̀sìn, ó máa wá sísàlẹ̀. I take pictures everybody tó wà ń bẹ̀. Then àwọn náà dẹ̀ máa gba contact information ní. So kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
That will be good.
Mama take details yín.
That will be good. It's nice seeing you.
No, it's fine. No, it's okay.
I appreciate. Thank you very much.
You're welcome.
Thank you so very much. Thank you very much.
So máa gba details yín sìn.
Ní sọ fún àti jẹ lọ́nà o. Gidi. Ah. O tí mo kó wà lẹ́bọ̀lẹ̀ ẹ̀ tó bá fẹ́ ya picture wà á lejú ni òní mí tó bá mí nu picture wọn lè fi picture ẹ̀sìn kankan.
Ohun tá a ṣe ní kọ̀kọ̀ kedere lójú aráyé àwọn ò ní gbangba.
Not even water. Táwọn ọmọ tí kò tí wọ́n ń bí.
Ẹ dẹ̀ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá ní ìdomi ẹ pé báànà, ó máa bá yín mú mi wá.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń béèrè boyfriend mi. Ó lọ sí ìbàyí ní àná. Ó ní kí wọ́n bá wọn bí báyìí. Látàná mo ti wá ń pè é, but kò pick call ẹ̀.
Boyfriend yín, àwọn tó lodge síbí lánàá pọ̀ o. Kí lorúkọ ẹni tẹ́ ń béèrè?
Alex Ọláoyè.
Ma sà, ẹni tó kù yẹn náà ń béèrè.
Ẹ́ rárá o, ẹni tó kúkọ ni mò ń béèrè o. Ọkọ mi lodge sí bíbáyìí ní àná. Mo dẹ̀ ṣì bá sọ̀rọ̀ títí di 9 lálẹ́ àná.
Alex Ọláoyè.
Alex Ọláoyè.
Madam, ẹ take it easy.
Yes. Kílẹ̀ sọ?
Ẹ mú sọ̀rọ̀. Ṣé ọkọ yín tiẹ̀ sọ fún yín nǹkan tó ń wá ṣe ń bí báyìí?
Yes, of course. Ọkọ mi ò kí ń hide anything fún mi.
Really?
Ó sọ fún mi pé òun ní meeting pẹ̀lú ẹnìkan níbí báyìí ní àná.
So mo dẹ̀ ṣe bá sọ̀rọ̀ yìí sí nǹkan bíi 9 lánàá yẹn. But tó fẹ́ lọ rí ẹni yẹn lẹ́yìn ìgbà yẹn, mo kàn ń pè é, mi ò gbọ́n nǹkan mọ́, kò bí ìkọ̀lẹ̀.
Interesting. Ó ní business meeting pẹ̀lú ẹnìkan bí báyìí lánàá.
Bẹ́ẹ̀.
Definitely ẹni tó wá bá ṣe meeting níbí báyìí lánàá, ó mọ̀ nípa ikú ẹ̀.
Sure.
Now, gbogbo yín ṣe ẹgbọ́n kan tíyàwó olóògbé sọ. Hmm? That means pé ẹni tó pa olóògbé ó wà lára yín. And that is the reason I will not allow you guys to go until we find the murderer.
Yes. A ní láti mọ ẹni tó ṣekú pa olóògbé.
Yes. Madam, ṣe rí ó normal fún yín láti sunkún. Bẹ́ẹ̀ ṣe rí ẹkún tẹ̀sán yẹn kò lè jí olóògbé o. The only thing tẹ́ lè ṣe fún wa, òun ni kẹ́ cooperate pẹ̀lú wa, kẹ́ assist wa láti lè jẹ́ pé ká apprehend ẹni tó ṣiṣẹ́ yẹn, ká lè fi jófin.
Kí lẹ fi pé mo lè ṣe báyìí?
Fóònù olóògbé lélẹ̀. A ti ń try láti open ẹ̀, àmọ́ password ẹ̀. Ṣé ẹ mọ̀ password ẹ̀?
Mo mọ password ẹ̀, mo mọ̀.
Ah, switched off. Ṣé bó ring ń sìn? Switched off.
Ẹ jọ̀ọ́ mà, mo ṣàkíyèsí nǹkan kan.
Kí ni?
Mà, pépà chewing gum yìí. Yes, òun ni mo rí lọ́wọ́ olóògbé lánàá. Bẹ́ẹ̀ ni mà. In fact, wọ́n fi lọ̀ mí àmọ́ mi ò kí ń jẹ. Mo dẹ̀ tún rí lọ́wọ́ Fíkáyọ̀, ìyẹn receptionist wa.
Receptionist.
Yes, ma.
Excuse me. Receptionist.
Lóòótọ́ ni, olóògbé ló fún mi. Èmi náà jẹ nínú ẹ̀, àti pé díẹ̀ tó kù nínú chewing gum náà lélẹ̀.
Ó wọ room 209 lánàá.
Rárá o, mi ò ń wọnú room. Reception ní post mi. Kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe nínú room.
Then ta ló lodge síbẹ̀ lánàá? Hello.
Hi.
Ṣàwọn
Oh, very good.
Wọ́n lẹ́yìn lẹ lodge sí room 209 lánàá.
Lágbára Ọlọ́run.
Ṣé ẹ̀yin lẹ lodge síbẹ̀ àbí madam?
Má.
Ẹ̀yin tàbí madam?
Àwa.
Ta ló lodge síbẹ̀ náà ẹ̀yin méjèèjì mọ́?
Actually, she did, yeah.
Oh, really? Hmm. Hello, auntie. Ṣé mo lè rí yín fún few minutes ẹ jọ̀ọ́?
Me?
Yeah.
Okay. Okay.
No. Come on. No problems. Bàbá ẹgbẹ́ bá gẹ̀ dání. There's no problem. Just don't worry. Oh, kidog, kidog.
Madam Enioluwa. Do you care for this?
No.
Why?
I don't chew gum.
Hmm. You don't chew gum. Why?
Because I don't like it.
Ṣé colleague yín máa ń jẹ ṣá?
Ìgbà tí kò kí n ṣọmọ kékeré, kí ló fẹ́ máa fi chewing gum ṣe? Mi ò rí lọ́wọ́ ẹ̀rọ, so I don't think so.
Ẹ sure?
I'm positive.
Okay, walk with me. Let's go. Ṣé bí yàrá yín lélẹ́yìí àbí?
Yàrá mi lélẹ̀.
Yeah, good. How do you explain this? Olóògbé ló máa ń jẹ chewing gum yìí, 'cause a rí ní yàrá ẹ̀, ó dẹ̀ fún receptionist. This is an evidence wípé olóògbé wá sínú yàrá yìí. Òun ló dẹ̀ fi wrapper chewing gum yìí síbí báyìí.
Bóyá colleague.
Excuse me, you don't need to lie. This is circumstantial evidence and is enough to arrest you. You better start talking now.
Lóòótọ́ ni mo mọ Alex. Àmọ́ ó wá sínú room mi láti wá blackmail mi ni. Hello? Who is this place?
Alex Fagbemi, long time no see.
Alex, kí ló tún fẹ́?
I just want to talk to you. Ibo lo wà?
Mi ò sí around. I'm on a business trip.
I don't care. Just tell me where you are right now.
Abbott Hotel.
Mo mọ̀ bẹ́ẹ̀, I'll be there soon.
Hello? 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 Ah, kí ni ọgbọ́n ìtún wá torí Ọlọ́run? Ah.
Yeah, control bag yẹn síbẹ̀.
Okay, sir.
Yeah. Ó ṣé gan.
Ah, seminar 3 days. It was just like 3 weeks. Ẹgbẹ́ kó má tán mọ́ ni. Ó ṣe ní pé
Yeah. That reminds me.
Ìní Olúwa. I mean, you are far away from here. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Mo kàn ní mood swing ni.
Mo tún.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò sí nǹkan kan. Excuse me, màá gbé call. Hello, Alex.
Ìní Olúwa, báwo ni? Well, mo ti wà lóòótọ́ yẹn báyìí o.
O ti wà lóòtẹ́ẹ̀l. Room wo lo wà?
Ṣórí, má ṣèyọnu, má stress ara ẹ, má disturb ara ẹ. Ìwọ kàn sọ room number tó wà fún mi àti time tó máa wà níbẹ̀. Ṣórí, kó o tó díjú kó o tó là, á ti débẹ̀. You don't get?
Alright, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ.
A ná bàbá Sàlámì síta sí ni.
Kí ló ṣẹlẹ̀?
I need help. I'm in trouble. I need to be honest with you. Former place of work mi. Mo ṣe deal, mo mọ̀ náà, deals máa ń ṣẹlẹ̀ náà lọ́fíìsì.
Sure.
You get? So mo kàn ṣe deal kan ni, fraud. Deal yẹn dẹ̀ involve owó kékeré kan. But the only person that knows about this deal is giving me hell.
Oh.
I have paid him off. Like I've paid him like twice before now. Ó lè tó ti ń pè mí látàárọ̀ yìí, tó ti fi call disturb mi látàárọ̀ yìí. Ó mọ̀ pé ó tún fẹ́ blackmail mi ni.
No, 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 no.
It's giving me stress. I'm scared.
Ó fẹ́ máa blackmail ẹ nìyẹn.
He's blackmailing me already.
There's a solution to this problem. Yeah.
There is? I don't think Alex is stubborn. I don't think there's any solution to this thing.
Ọ̀nà àbáyọ wà. Yeah. Hello?
Hello, Banji. Guy ti wà nínú yàrá mi sùn.
Oh, come on. Why are you crying? I will need you now. Now, ó ti máa ń ṣe tipẹ́. You get? Ó máa fi lè ṣe àṣemọ́ yìí. Try to hold him. You get? I'm on my way right now. Just hold him for me. Fọkànbalẹ̀. On my way right now.
Mo ń bọ̀.
You know more. Ìwọ, you know more.
Mo ń bọ̀.
Ní Olúwa, mo rò bó ló fẹ́ lọ freshen up ní tẹ́lẹ̀. Ṣòrí, ṣòrí, jẹ́ à ṣe nǹkan tá a máa ṣe pápápá kó jẹ́ à kúrò lórí ẹ̀ once and for all.
Mo fẹ́ freshen up ni. So, but mo kàn wá reason pé since tó yẹ pé a fẹ́ ṣe nǹkan tó máa tún jẹ́ kí n freshen up later. Mo rò pé ká kúkú ṣe nǹkan tá a máa ṣe, màá fẹ́ kan freshen up papọ̀.
You have a point. Ṣòrí, Ìní Olúwa, tí n bá ní parọ́ fún ẹ, mo ti miss ẹ gan-an. Come on, baby, come to daddy. Come to daddy, come to daddy. Come to daddy.
Who's that? Room service. Okay, a minute. Let me check on the person. A minute. Who are you?
Your nemesis.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ọlọ́gbọ̀n àtàwọn ọ̀rẹ́ yìí òde. Ọlọ́run ṣeun. Ṣó ti kú ni?
It's gone, fine.
Ó ti kú.
Confirm. Thank God you are free from blackmail now.
Free? Free, you see?
He's gone.
But he's dead. Wàhálà lílé máa dá sílẹ̀.
Oh. See, all we need to do is just back into his room. What can the room number?
Ìkà poríkà bó pẹ́ bóyá òdodo aṣòdodo. Bí rọ́bà lọ lókùn ọjọ́ kan òtítọ́ bá
Oh, detective, ẹ kú iṣẹ́ ọpọlọ.
hòtẹ́ẹ̀lì
Mr. Banji, you and Miss Enioluwa are under arrest for the murder of Mr.
ilé ìtura tó gbafẹ́.
Alex Olaoye.
Bàbá ti parí yẹn. Oh, yeah. Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, yeah. Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́. Hòtẹ́ẹ̀lì, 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 ilé ìtura tó gbafẹ́. Hòtẹ́ẹ̀lì, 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 ilé ìtura tó gbafẹ́. Oh, yeah. Kí ló ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì? Kò yẹ ní kankan. Kí ló ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì? Ta ló lè ṣàlàyé? Kí ló ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì? Hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì, ilé ìtura tó gbafẹ́.